Jungle Mafia, igbákejì General Mafia, àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gìjìgìjì, àwọn àjẹ́ federal, àwọn ológbò Mùṣín, àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò wọ́n, ẹni kò wọ́n ó mọ̀ wọ́n, àwọn àjẹ́ fẹ́.
Kọ́bọ̀ ẹ̀ náà.
Àìṣe location àsìmẹ̀ ẹ̀ mọ́.
Àjọ federal àbá ti dà wá.
All case na settlement.
Torí ọmọ tó bá mọ gbọ́rẹ́.
Òun ló máa bá náírà gbé.
Ẹ wá àrùn yóò kágbọ̀n.
Níṣù tó yẹ kẹ́ ṣe ní ṣókí ẹ mọ́rọ̀ ẹ̀ ń fàágùn.
Wetin be concussion cafe?
Ní update ló mọ ọmọ yìí máa para.
Sapá ló mú mi máa kanra.
Follow no road.
Forget it here, update ni mo bá wà, ẹjọ́ ẹgbẹ́ mi débẹ̀.
Ìbọn bá ọgbà bọ́bọ̀. Owó ìdí mi la fi bọ́ọ̀lù. Ṣé bí tilẹ̀ fẹ́ ṣe ni?
Àbí hook up?
Kashmiri wà o.
Gbowó blackmailing.
Owó ló ṣe kókó pé tálíkà ló mọ̀ what's up.
Na money I find come, mo gbé sórí bí World Cup.
Na person wey find the snap photo.
Who get money dey fuck toto.
Statistics ẹ̀.
Ẹni bá jẹun yóò ló ń jà zonto.
Ṣé bá ti gbọ́ yá àgà?
Wizkid ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣé pé?
Davido ló ń ṣe bẹ́ẹ̀.
What a man can do.
A woman can do better.
Tọkùnrin bá ṣe plastic.
A woman can do metal.
Ìyẹn ni pé jọ̀wọ́ ìjà ò sí.
Always guide you.
As e dey go, I'm a piano. We go show, we go let them know. Now we dey run the town and any show. Bigger than any woe, stronger than any foe. Bad man flows, put them.